Èní ni ọdún Ifá Olóyè Ifáyọmí Babátúndé Ọba Ẹ̀dú. Èmi máa ń pè wọ́n ní the youngest onífá ní South West, nílẹ̀ Yorùbá, the youngest onífá, the youngest ọba Ẹ̀dú.
Ọba tó fine.
Ibẹ̀ la wà lẹ́nu. Ẹ ọba Ẹ̀dú, ẹ fi ohun awo kí àwọn olólùfẹ́ yìí.
Olóyè Ifáyọmí Babátúndé gbogbo náà nílà ọba orílẹ̀ Ọbàtálá àgbáyé olóyè. Dúpẹ́ dúpẹ́ pẹ́ ẹ̀kún fún gbogbo orí mẹ́rin àgbàlá ayé tí kò wà. Gbogbo tẹ́yìn tó wá bá aṣọ ọdún yìí, a máa ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ọdún kìí fi kílẹ̀ kó ṣe lè wájà. Bí ọdún ńlá tó lóye, ọdún ńlá lọ́mọ Nàìjíríà jẹ́. Lágbára Olódùmarè wa tó dá ẹgbẹ́ àní pẹ̀lú rẹ̀ ọdún nìkan wá.
Ẹ ṣé gan. Ẹ ibi báyìí ẹ àti ráwọn onírúurú àwọn èèyàn bí báyìí, àti pé àwọn kan tiẹ̀ sọ pé láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn lọ́ba Ẹ̀dú ti bẹ̀rẹ̀ ọdún Ifá wọn. Báwo lẹ ṣe ṣe tó fi jẹ́ pọ̀sẹ̀ kan?
Tí bàbá bá fà ní ọmọ lọ́wọ́ kì í lò tá a bá lọ́wọ́ bàbá wa tó jẹ́ bàbá mi láti ń ṣe ni. On the 1 of December la lọ ṣọdún olóko tá a bolóko òkun olórí omi omi dẹ̀ ní Olódùmarè fi dálé ayé. Kí Olódùmarè kó máa fàyè gbà ká máa lọ sókè, kí fà máa gbà fún wa.
Ẹ ṣé gan. Ẹ àwọn èèyàn sọ pé ọba orin Saheed Òṣùpá lẹ pè lọ́dún yìí.
Bẹ́ẹ̀ni.
Ó túmọ̀ sí pé ọdún Ifá ọdọọdún ni ìyàtọ̀ ń dé bá ọdún Ifá.
Ẹ̀sìn tí wọ́n bá ti ń ṣe, tí bá ti ń gbé, kí ẹ máa pàdé òṣàbẹ́ẹ̀tì Ifá tá à ń sìn ló ń jẹ́ ká máa lọ síwájú. A dẹ̀ jẹ́ káwọn èèyàn máa mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe Ifá ń ṣe kí ni Olódùmarè tó wá ṣe sí. Ó jẹ́ ká wò pé ọba orin Saheed Òṣùpá ní bá mojú òògùn ló máa ń pa bìbìrì, òun ló mọ tí wọ́n ti fi Ifá láti sọ fún wa láti fi Ifá bá ṣe ọdún ìgbéyàwó tó tù wá lára.
Àwọn kan sọ pé àwọn onífá kan wà tẹ́ pé iṣẹ́ tiwọn ní pé kọ́ bọrí, wọn ò lè ṣe ètùtù, èmi wà wọn ò lè ṣàwòrò, èmi wà àwòrò ló mọ̀ ṣe, kò lè báyọ̀ ṣiṣẹ́ ìfẹ́ràn ọkọ. Ẹ jọ, ṣé àwọn àjò tẹ́yìn ṣe, ṣé gbogbo àjò, gbogbo ìṣòro kí ìṣòro tẹ́nibọ̀dì bá nílẹ̀ máa bá wọn wá solution sí?
Ló máa fún wa ṣe, ló máa gbà fún wa.